TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ àlàáfíà ní gbogbo ibikíbi tẹ́tí láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní dédé àsìkò yìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ káàkiri àgbáyé. Ẹ dẹ̀ tún káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ṣàlàáfíà lẹ́wà, ọdẹ ọdún bí bàbá ti rẹ ni tójọ́ méjì tójọ́ mẹ́ta, ẹkọ́ àti làǹkìrẹ ni. Èmi náà wá kí yín pé ẹkọ́ àti ẹ̀dẹ̀ tó kàbọ̀ sí apá bíyìí níbi tá ti máa fún yín láwọn ìròyìn tó bọ̀ta lójúmọ́ ilẹ̀ wa lénìí. Ẹ ti mọ̀ pé lọ́dọ̀ wa hàn yín, àwọn òun fẹ́ ké tí yóò di sáwọn kan tí ń lọ nígboro ẹ̀, gbogbo bó ṣe ń lọ, gbogbo bó ṣe já sílẹ̀, gbogbo ẹ̀ náà la máa fẹ́ kẹ́ ẹ máa gbọ́. Ẹ káàbọ̀ jàre lẹ́ẹ̀kan sí. Àjíire bí kó má dàbí ẹni wípé mọ̀ pé àánú ló kò béèrè pé ṣáàjíire ni àjíire náà ṣèbí. Èmi dẹ̀ mọ̀ pé báwa bá ti jíire, àbùṣe ti bùṣe náà nù. Àwa ò ní pé kẹ́ni tí ń bẹ nítòsí owó mọ̀ jíire, bẹ́ẹ̀ náà là ní pé kẹ́ni tí ń bẹ láyìíká owó mọ̀ jíire. Ṣùgbọ́n bẹ́ẹ̀ mi bá jíire, bẹ́yìn bá jíire, bí gbogbo àwa tá wà níkànnì BGI TV bá ti jíire, ẹ gbọ́, kí ló tún kù? Ẹ̀ ó ti solve náà, equation ti balance ṣebí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níléeṣẹ́ BGI TV. Fún àǹfààní ẹ̀ tí ẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá, láti máa mọ gbogbo nǹkan tá à ń ṣe kétékété náà ni láwọn ojú òpó wa káàkiri. Lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ gbìyànjú kẹ́ subscribe. Tẹ́ bá ti subscribe tán, ẹ máa rí aago kékeré tó wà lẹ́gbẹ̀ẹ́, ẹ tẹ̀ yẹn náà, èyàn lá máa rán yín létí ní gbogbo ìgbà táwọn ètò wa bá ti kalẹ̀ gùdẹ̀ báyìí. Bẹ́ẹ̀ náà, ẹ máa comment gbogbo àwọn èròǹgbà yín lórí gbogbo àwọn ètò wa, àwọn ìròyìn wa tá a bá ti fi síta. Ẹ̀yin náà ẹ láǹfààní, ẹ feel free bí àṣà àwọn eléyìnbó láti fi comment, ẹ fi ẹ̀hónú yín náà hàn, ẹ kọ síbẹ̀ ohun tẹ́yìn lérò, ẹ̀yẹn fi síbẹ̀. Ẹ dẹ̀ tún gbìyànjú kẹ́ ẹ pín káàkiri, ẹ jẹ́ káwọn èèyàn yín náà mọ nǹkan tẹ́ ẹ ń jẹ̀gbá ládùn lápá bí yìí níkànnì BGI TV. Ẹ dẹ̀ tún máa like ẹ̀ ní gbogbo ìgbà. Bákan náà, a ò mọ lórí YouTube nìkan, lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ follow wa ń bẹ̀. Ẹ bá ti follow wa, ẹ mọ̀ láǹfààní láti rí gbogbo àwọn ètò wa. Bákan náà, ẹ máa share ẹ, ẹ máa comment, ẹ máa like, gbogbo ẹ ní kẹ́ ẹ ṣe pọ̀ ká mọ̀ pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ wa, ẹ dẹ̀ ti dára wa. Ẹ wò ó lórí ti Instagram, àbẹ́ǹbẹ̀ náà, ẹ gbàgede ìmọ̀ _22 náà la wà lójú òpó ti Instagram. Ẹ má tún wá gbàgbé wípé láǹfààní láti wá polówó ọjà yín níléeṣẹ́ BGI TV. Ẹ mọ̀ pé ìpolówó ọjà làgúnmọ̀wò. Ẹ já fi tiwa ká fi gbé tiyín lárugẹ, ẹ̀yin náà fi tiyín ẹ fi gbé tiwa lárugẹ. Kí ni nǹkan tẹ̀ ń ṣe? Kí ni nǹkan tẹ̀ ń tà? Kí ni nǹkan tẹ̀ fẹ́ ká bá yín fojú ẹ̀ hàn fàyè, káwọn ayé bá yín dá sí, kọ́mọ̀ nǹkan tẹ̀ ń ṣe káàkiri? Ẹ wo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó rọra ń lọ lójú amóhùnmáwòrán yín tó ń gbẹ́sẹ̀ kọjá díẹ̀díẹ̀. Ẹ̀yin mú kẹ́ ẹ pè é. Bẹ́ẹ̀ bá ti pè é, Abala ẹ̀ka ìpolówó ọjà wa náà lẹ́ẹ̀jà sí níléeṣẹ́ wa ń bì yìí. Gbogbo bẹ́ẹ̀ ó dẹ̀ ti rìn, gbogbo bẹ́ẹ̀ ó ti ṣe ni wọ́n ó jẹ́ kó dé sétí ìgbọ̀yìn. Ọ̀tẹ̀ náà níjà ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ń bẹ láyé tí ò lóko tiẹ̀. Bẹ́gùn bá dé gbàgbà fọ̀hún bí eégún, bò ṣà bá dé gbàgbà fọ̀hún bí òòṣà. Ẹyẹ méjì kì í jàṣà, ẹyẹ méjì kì í jẹ́ kówé. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Mo kí yín pé ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Ayọ̀. Ètò Ojúmọ́ Aláyọ̀, abala méjìlá di ẹrù ètò ọ̀hún sí. Abala àkọ́kọ́, ìbẹ̀rẹ̀ láti máa ka àwọn ìròyìn tó bọ̀ta lójúmọ́ ilẹ̀ wa lénìí, a ó mọ̀ kà wọ́n sétí ìgbọ̀yín. Bákan náà, abala ẹlẹ́ẹ̀kejì, ibẹ̀ lápọ̀ tí mú bí ẹyọ kan tàbí méjì nínú àwọn ọ̀rọ̀ tá a ti sọ àtàwọn ìròyìn tá a ti kà. A ó fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ẹ̀, a ó pẹ̀kẹ́lù èròǹgbà tiwa, àwa ó sọ lórí ẹ̀, ẹ̀yin náà máa sọ èròǹgbà tí yín o, ẹ̀yin má worry, ẹ̀yin ṣàfihàn lórí ti comment box gbogbo èròǹgbà yín lórí àwọn ìròyìn tá a ti kà, pàápàá lórí ọ̀rọ̀ tá a bá ti jọ pẹ̀kẹ́lù. Gbogbo ẹ̀ náà láàmú wá sétí ìgbọ́, gbogbo ẹ̀ náà láòfẹ́ kẹ́yìn inú fi sílẹ̀ kọ́ má kọ̀ dàbí ẹni wípé àwa nìkan là ń sọ̀rọ̀. Ẹ̀dẹ̀ wọn ayé ti lo jára báyìí, àti kúrò ní asọ̀rọ̀ má gbèsè, àti ń sọ̀rọ̀, àdẹ̀ tí ń gbèsè ọ̀rọ̀ wa padà. Ó dá nítorí àkókò wa, ẹ jẹ́ máa ṣe láwẹ́láwẹ́ bí aṣọ èso, kí máa ṣe láwẹ́láwẹ́ ẹ̀yọ̀ bí àlùbọ́sà. Ẹ mọ̀ pé àlùbọ́sà bàbá tí ń kó ònù kan náà lámọ̀ bọ́ sínú kan ẹ̀yọ̀. Á wà mọ́ fún yín ní àwọn kókó eléyìí tó wà láwọn ojú òpó ìròyìn wa. Bá a bá ti mú kókó yẹn tó bá àǹfààní bá gbà wá, a ó lọ sókè lọ́hùn-ún. Bá a bá padà dé, a ó fún yín ní àwọn ìròyìn náà lónìsàn. Àmọ́ bí àkókò bá gbà wá, a ó bá ti ka kókó náà tán, la ó tẹ̀síwájú lóní pápápá, a ó bọ̀ sínú ìròyìn náà lónìsàn láìsí bá ọ̀rọ̀ lọ́wọ́ náà. Nítorí àkókò wa, ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní kókó àkọ́kọ́ tí màá kọ́kọ́ mẹ́nu bà. Inú ìwé ìròyìn Vanguard, ibẹ̀ ni mo ti mú, níbi tí Ìdìrí ti sọ̀rọ̀ tó ní ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, nìkan ló lè gba orílẹ̀-èdè Nàìjíríà là. Kí ni nǹkan tó dé tí Ìdìrí fi sọ pé ẹgbẹ́ òṣèlú PDP nìkan ló lè gba orílẹ̀-èdè Nàìjíríà là? Ẹ̀yin náà láǹfààní nígbà àtàbákà sí ti gbọ́, ẹ ó gbọ́ gbogbo ẹ̀ bó ti rí lóní pápápá. Bákan náà, eléyìí bẹ́ńbì yìí, Punch ló Punch eléyìí síta, níbi tí ọmọ kan eléyìí tó jẹ́ bí sales boy tó ń bá nítajà ẹ̀, òun náà ló mà ti pirọ̀rọ̀. Kódà ó pa àwọ̀dà bí ọ̀gá, ló bá dúnkokò wípé òun ó jí ọ̀gá òun gbé. Bẹ́ẹ̀ náà ló sì padà jí gbé o. Ẹ wo, ó béèrè owó, èló lowó tó béèrè? Ẹ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ ó gbọ́ nígbà tá a bá wọnú ìròyìn náà lónìsàn. Kókó ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ mẹ́nubà, ojú òpó ti Daily Post náà ni, níbi tí ẹgbẹ́ Ohanaeze lẹ́ni tó jẹ́ àwọn olóyè wọn, wọ́n sọ fún Tinubu àti Abubakar àti Àtíkù wípé ẹ jẹ́ má tiẹ̀ sọ pé ẹ fẹ́ díje du ipò, nítorí wípé àgbàlẹ̀ ń dà lọ yìí, àgbàntara yín ṣe mọ̀ nǹkan tó wọ́n pè ní àgbàntara. Ẹgbẹ́ Ohanaeze náà ló sọ fún Tinubu bẹ̀ wípé ẹ má dára yín láàmú o, ẹ ti ń dàgbà, ẹ wò àgbà náà ń tara yín. Tinubu náà wá padà fèsì, ó níṣẹ́ rí o nípa ètò ìdìbò ọdún 23, ìdí tí aláṣẹ Buhari ò ṣe lè fi ẹ̀yìn ọwọ́ da èròǹgbà mi láti díje dupò ààrẹ, ìdí tí aláṣẹ Buhari ò ṣe lè fi ẹ̀yìn ọwọ́ dàánù. Ó sọ kí ni ìdí tí aláṣẹ Buhari ò ṣe lè fi ẹ̀yìn ọwọ́ kó ta kó tiẹ̀ fẹsẹ̀ kó tàpá sí wípé kí Tinubu kó má ṣe díje dupò. Gbogbo ẹ̀ náà ló wà níbí. Bákan náà, Tinubu sọ̀rọ̀ síwájú tó níṣẹ́ rí o, kò sí ohun kankan tó lè dá ẹni tó fẹ́ jẹ ọba àbí afọbajẹ wípé kó má ṣe ìjọba, kò sí ẹnì kankan tó fẹ́ dá a dúró. Eléyìí náà wà bíi lára àwọn kókó tá a ti gbé wá fún yín láàárọ̀ yìí. Ẹ já lọ sókè lọ́hùn, bá a bá lọ tá a bá padà dé, gbogbo àwọn ọ̀rọ̀ ìyẹn lónìsàn àwọn mọ̀mọ́ wá sétí ìgbọ́yìn lẹ́yìn òsàkà, ìyẹn gbogbo àwọn kókó tá a ti kà sétí ìgbọ́yìn. Ẹ ṣeun ṣeun tí ẹ̀ ń wò wá, ẹ ṣeun ṣeun tí ẹ̀ tẹ́tí sí wa. Ọjọ́ mọ́ aláyọ̀ náà ni à ń lọ, à ń padà bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni.
BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Mo ti sọ lẹ́ẹ̀kan pé bá a bá lọ, bá a bá padà, a ó máa fún yín ní àwọn ìròyìn náà lónìsàn, ìyẹn àwọn ìròyìn tá a ti ka kókó ẹ̀ sí etí ìgbọ́ yín. Ẹ jẹ́ kí n wá bẹ̀rẹ̀ báyìí. Eléyìí tá a ti kọ́kọ́ kà ó náà ni ó jẹ́ bí òkèlè àkọ́bù. Ojú òpó ti Vanguard, ibẹ̀ ni mo ti mú ìròyìn eléyìí, níbi tó ti di wípé gómìnà Douye Diri ti ìpínlẹ̀ Bayelsa àti àwọn akẹgbẹ́ àti akẹgbẹ́ láti ìpínlẹ̀ Rivers, ìyẹn Ọ̀gbẹ́ni Nyesom Wike, lánàá òun ló ti ní àǹfààní eléyìí tó ti di wípé tí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, ìyẹn PDP, tó bá ti di wípé àwọn ni wọ́n pèsè ẹni tí ó díje du ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2023, àǹfààní tí wọ́n bá nìyí á jẹ́ wípé ó tàn gan ni, yóò dẹ̀ tó mú ìfọ̀kànbalẹ̀ bá orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn gómìnà méjèèjì ọ̀hún ni wọ́n sọ̀rọ̀ nígbà tí Wike lọ ṣe àbẹ̀wò sí Diri ní ìpínlẹ̀ Yenagoa. Diri yìí náà ló ní ẹgbẹ́ òṣèlú PDP nìkan ló lè gbọ́ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì lè rà padà, tó dẹ̀ tún lè gbà á là gẹ́gẹ́ bí olùgbàlà, wípé òun nìkan náà ló lè gbà á là kúrò nínú ọ̀rọ̀ àìsí ààbò àti ọrọ̀ ajé tó dojúdé eléyìí tó wà yìí. Gómìnà ọ̀hún, nínú àtẹ̀jáde kan látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé oníròyìn àgbà rẹ̀, ìyẹn Ọ̀gbẹ́ni Daniel Alabara, ló ní iléeṣẹ́ ààrẹ ló gbọ́dọ̀ jẹ́ iléeṣẹ́ kan tó di wípé ó yà lára ọ̀tọ̀, tí wọ́n gbọ́dọ̀ ṣe gbogbo nǹkan tó wà ní ìkápá wọn láti dáàbò bò ó àti láti rí wípé ẹgbẹ́ òṣèlú tiwọn náà ló gbégbá orókè nínú ètò ìdìbò gbogbogbò tọdún 2023. Nígbà tó sọ̀rọ̀ wọn síwájú, wọ́n ní ohun àkọ́kọ́ ni wípé nínú ẹgbẹ́ títa wọn, wọ́n ní ìṣọ̀kan, òun ní nọ́mbà one níbẹ̀, wípé àwọn ní ìfìmọ̀ṣọ̀kan gan tó pọ̀ nínú ẹgbẹ́ wọn. Lẹ́yìn tó sọ pé ìkejì ni wípé ẹni tó bá tún wá lọ jẹ ààrẹ, á jẹ́ wípé àwọn ní ìgbẹ́kẹ̀lé nínú ẹ̀ pé àwọn nìkan àbí onítọ̀hún nìkan ló lè tún jí orílẹ̀-èdè Nàìjíríà dìde nínú oorun tá a wà yìí. Nígbà tó wá ń sọ̀rọ̀, tó ń gbóṣùbà fún gómìnà Wike lórí wípé ó fi ipò aṣáájú hàn àti ìṣèjọba gidi, Diri ló wá sọ̀rọ̀ wípé àwọn ẹkùn Niger Delta ni wọ́n tún gbọ́dọ̀ torí wípé wọ́n múra wọn gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀ láti rí wípé wọ́n kojú gbogbo ọ̀rọ̀ àìsí ààbò tó wà lẹ́kùn wọn, pàápàá láwọn ibi tó jẹ́ pé àwọn agbègbè tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbàsókè bọ̀. Àwọn ìpínlẹ̀ Bayelsa àti ìpínlẹ̀ Rivers ni wọ́n jẹ́ ẹ̀gbọ́n àtàbúrò nínú ìtàn àti nínú àṣà, léyìí tó sì di pé ẹnikẹ́ni tó bá fẹ́ tú wọn ká, wọ́n gbọ́dọ̀ rí wípé àwọn lé onítọ̀hún kúrò. Nígbà tí wọ́n sọ̀rọ̀ ọ̀hún ṣáájú, wọn ní ẹnì kankan táwọn lè mọ̀ náà ni wípé bí àwọn bá fẹ́ rí wípé àwọn fẹ́ fi àyè kan sílẹ̀ tí ó díje dupò ààrẹ, àmọ́ bí àwọn ò bá fi ìmọ̀ ṣọ̀kan, á jẹ́ wípé kò lè ṣeé ṣe. Léyìí tó wá gbọgbọ àwọn tó wà lẹ́kùn ọ̀hún nímọ̀ràn wípé kí wọ́n rí wípé wọ́n fi ìmọ̀ ṣọ̀kan, tó ìgbà sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà o, ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ń dúró dè, tí àwọn òdẹ̀ tún lè fẹ́ wò ó wípé kí àǹfààní yìí kó kúrò mọ́ ọ̀dọ̀ lọ́dọ̀ àwọn. Wọn ní gẹ́gẹ́ bí gómìnà o, àwọn gbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀ láti rí wípé nínú ètò ìdìbò gbogbogbò tọdún 2023, ẹgbẹ́ òṣèlú People's Democratic Party nìkan ló lè ṣe é, tí ó sì ṣe tí ó tẹ́ àwọn lọ́rùn. Ẹ láǹfààní láti lọ ka ìyókù ìròyìn eléyìí nínú ìwé ìròyìn Vanguard, níbi tó ti di wípé ẹgbẹ́ Ìdírí ló ti sọ̀rọ̀ wípé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, ìyẹn PDP nìkan ló lè la orílẹ̀-èdè Nàìjíríà tí ó sì gbà á là nínú ìṣòro eléyìí tó wà yìí, tó sì tún jí gbogbo tó ti kú lórílẹ̀-èdè Nàìjíríà tí ó jí sókè padà. Ẹ wo, ẹ lọ ka ìyókù ròyìn ọ̀hún bẹ̀, nítorí wípé ó ní agbára. Kọ́lọ́hún ṣàánú wa ni. Ẹ jẹ́ kí n fìròyìn eléyìí kí n fi tẹ̀síwájú níbí yìí, níbi tó ti di wípé ọwọ́ àjọ NSCDC, èyí àjọ tó ń ṣàbọ̀ra ẹni làbòlú tẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì, ni wọ́n mọ̀ tí rọ́wọ́ tó abánitajà kan eléyìí tá a mọ̀ sí sales boy, ìyẹn Tóbilọ́ba Ọláyínká, lórí ẹ̀sùn wípé ó ń gbìmọ̀ pọ̀ láti jí ọ̀gá rẹ̀ gbé lójúnà àti gba owó tó tó ₦1.5 million, ìyẹn mílíọ̀nù 1.5 lọ́wọ́ rẹ̀. Ẹni tó jẹ́ apàṣẹ àjọ NSCDC ti ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni John Fáyẹmí, ló ní afurasí ọ̀hún ló kọ àkọ́ránṣẹ́ kan láì sì fi ara rẹ̀ hàn, ló kọ sí ọ̀gá rẹ̀ nílùú Adó Èkìtì lóṣù kejìlá Tó sì dúnkokò wípé òun ò jí gbé bí ó bá kọ̀ láti fi owó tó tó ₦1.5 million sínú àsùnwọ̀n ilé ìfowópamọ́ rẹ̀, ìyẹn bank account. Nígbà tó sọ̀rọ̀, Fáyẹmí yìí náà ló fi ọ̀rọ̀ ọ̀hún léde nígbà tó ń fi ojú Ọláyínká àtàwọn afurasí méjì míì hàn níbi tó ti di wípé ọwọ́ tẹ̀ wọ́n fún ẹ̀ṣẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́dún tuntun léyìí, tó sì ní arákùnrin ọ̀hún tó jẹ́ ẹni ọdún 21 náà ní ọwọ́ tẹ̀, ọwọ́ àwọn àjọ òun ló sì tẹ̀ lórí wípé ó dúnkokò láti jí ọ̀gá rẹ̀ tó gbà síṣẹ́ gbé. Bákan náà ló ní pẹ̀lú ìwádìí tó fi hàn náà ní afurasí náà tí ọwọ́ tẹ̀ ní ọjọ́ 8 oṣù kìíní ọdún 2022 ni wọ́n ní afurasí yìí náà ló ń tajà, ṣùgbọ́n tó wá lọ kọ àkọ́ránṣẹ́ kan tó kún fún irọ́ léyìí tó sì ní tó sì fi account number kan síbẹ̀ tó jẹ́ pé ọ̀tọ̀ lórúkọ tó wà ńbẹ̀, tó ní kí ọ̀gá òun kó fi ₦1.5 million síbẹ̀, pé bíbẹ̀ kọ́ yóò di ẹni tí wọ́n jí gbé. Ọláyínká yìí ló jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì ní òun fẹ́ gbìyànjú láti rí wípé owó tóun fẹ́ gbà yìí, òun fẹ́ fi ṣe ọdún Christmas ni, wípé lòun fẹ́ pé kóun gba dúró owó tó pọ̀ tó báyìí ní ọwọ́ ọ̀gá rẹ̀. Ó ní kódà gan owó ò gbà á lérò wípé òun fẹ́ jí gbé, òun kàn ní pé kóun dúnkokò ní pé òun dẹ̀ mọ̀ pé ìdúnkokò yìí yóò yọ owó jáde fóun kóun bá lè rí owó fi ṣe ọdún Kérésìmesì. Ìdí rèé tó ń fi wakọ̀ lẹ́tà yìí tó ń bani lẹ́rù sí ọ̀gá òun, tóun sì tún fi account number tí wọ́n send owó sí òun tó fi síbẹ̀. Ó ní owó yìí, owó ìgànmọ́ ẹgbẹ́ arákùnrin kò tí ì san owó yìí kó tó wá di wípé ọwọ́ tẹ òun. Nígbà tí wọ́n sọ̀rọ̀, ẹ wo ìròyìn eléyìí, kódà wọ́n ní ọwọ́ tún bẹ lómìnà tó tún jí 500,000 gbé. Àmọ́ tí arákùnrin yìí òun náà ló wá di pé tó ṣe mí lànà ni pé kó tẹ̀ wá padà rí owó ìgbà kí ọwọ́ tó tẹ̀. Báwo wá ni ọwọ́ ṣe tẹ̀ ẹ́? Ẹ fẹ́ mọ̀ àbí? Ẹ mi ò ní sọ fún yín. Ẹ láǹfààní láti lọ ka yòókù ròyìn náà. The Punch ló punch ẹ̀ síta níbi tí ó ti di wípé arákùnrin kan ní ìpínlẹ̀ Èkìtì, òun náà ló gbúrọ̀rọ̀ tó porúkọ dà, tó sì fi lẹ́tà dúnkokò mọ́ ọ̀gá rẹ̀ wípé òun ó jí ọ̀gá òun gbé bó bá kọ̀ láti fún òun ní owó tó tó ₦1.5 million, ìyẹn mílíọ̀nù 1.5 owó náírà. Abẹ́rẹ́ pé kọ́lọ́run ṣàánú wa ká mọ̀ ṣe ọmọọṣẹ́ gbà. Eléyìí náà tó wà bí lórí ọ̀rọ̀ òṣèlú tọdún 2023, òun náà ni ẹgbẹ́ tí Ohanaeze lẹ́nìkan tó jẹ́ akọ̀wé ìpolongo àpapọ̀ tẹ́lẹ̀ rí fún ti ẹgbẹ́ Ohanaeze Ndigbo, ìyẹn Chuks Ibegbu, òun ló ti sọ wípé Bọ́lá Tinubu tó jẹ́ aṣáájú àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC àti Atiku Abubakar ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, wípé wọn ò gbọ́dọ̀ gbìyànjú láti lọ díje du ipò ààrẹ lọ́dún 2023. Ibegbu yìí ló ní Tinubu àti Àtíkù ní kí wọ́n tiẹ̀ rí wípé wọ́n pa gbogbo èròǹgbà wọn tì látàrí ọjọ́ orí wọn. Nígbà tó sọ̀rọ̀ pẹ̀lú akọ̀ròyìnjọ ti Daily Post, Ibegbu ló ní Àtíkù, Tinubu àtẹni tó jẹ́ igbákejì aláṣẹ, ìyẹn Yẹmí Ọ̀ṣínbàjò, ní kí wọ́n rí wípé wọ́n gbìyànjú láti mú ẹnìkan tó ṣe é fọkàn tán, ẹnìkan tí wọ́n rí wípé ó dáńtọ́ láti lọ rí wípé òun náà ló díje du ipò ààrẹ lẹ́kùn gúúsù ìlà oòrùn. Nígbà tó sọ̀rọ̀, ó ní òun ti mọ ipò tó jẹ́ wípé iléeṣẹ́ ààrẹ wà, táwọn sì mọ̀ wípé ẹni tí yóò bá ṣiṣẹ́ agbára bíi ti iléeṣẹ́ ààrẹ yìí, wọn ò tiẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó jẹ́ pé yóò kan irú ọjọ́ orí ti Tinubu àti ti Àtìkù, nítorí wípé kí ni wọ́n ní ẹni tó wà á bẹ̀ gan pẹ̀lú ọjọ́ orí wọn yìí, wọn ò tí ṣe dáadáa. Ká má ṣe sọ wípé ẹni tó jẹ́ orí wọn bá tó wá dàbí ti Àtìkù àbí ti Tinubu. Ọ̀rọ̀ tí Ìbẹ́gbù sọ òun náà ló wáyé lẹ́yìn ìgbà tí Tinubu ṣíṣọ lójú ọ̀rọ̀ náà wípé òun ti sọ fún aláṣẹ Muhammadu Buhari nípa èròǹgbà òun láti díje du ipò ààrẹ lọ́dún 2023. Bákan náà wà ní Ìbẹ̀gbù ní pé ó tiẹ̀ jẹ́ nǹkan tó yà òun lẹ́nu wípé àwọn èèyàn bíi Tinubu náà ni wọ́n ní ìgboyà, àyà kì wọ́n, orí wọn tún gbé, àyà wọn gbà á láti jáde wípé àwọn fẹ́ díje du ipò ààrẹ. Bákan náà ni wọ́n ní pé ó tún yà wọ́n lẹ́nu bí ẹni tó jẹ́ igbákejì ààrẹ wa tóun rí bí èèyàn Ọlọ́run táwọn náà tó ní àwọn ní lérògbà láti díje du ipò ààrẹ lọ́dún 2023, ìyẹn ọdún tó ń bọ̀. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọn ní nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn tó jẹ́ ti òṣèlú, ọjọ́ orí jẹ́ nǹkan tá a gbọ́dọ̀ wò bí ìpele àkọ́kọ́ tá a gbọ́dọ̀ bójú wò, wípé bá a bá ní pé a fẹ́ fi tọ́jú orí ṣe, a jẹ́ pé gbogbo kinní yìí yóò kọ̀ dàbí ẹni wípé gbogbo wa ń sùn, à ń kọrí síbì kan náà. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní iléeṣẹ́ ààrẹ yìí o, ó nílò ẹnìkan tó sì jẹ́ bí ọ̀dọ́ tó tọpọlọ rẹ̀ sì kún, tó sì jáfáfá, tí ò sì ní wàhálà kankan, tó láǹfààní.
Láti lè máa rìn káàkiri. Bẹ́ẹ̀ náà ló ní wípé ẹwà aláṣẹ Buhari pẹ̀lú gbogbo ìpànìyàn tí ń lọ káàkiri ní ìpínlẹ̀ rẹ̀ àti lórílẹ̀‐èdè yìí, wọ́n ní kò tiẹ̀ lè rìn káàkiri nítorí wípé àwọn náà ti ń dàgbà. Wọ́n ní lóòótọ́ o, ọpọlọ wọn sì lè jí pépé o, ṣùgbọ́n ní ojú wọn ní bàbá ò dá wọn dá múṣẹ́múṣẹ́ tó. Tinubu náà ló wá sọ̀rọ̀ wípé nígbà tó ní àwọn wà ní àwọn ṣe gọ́vnà rí wọn, Tinubu tó ṣe gọ́vnà rí yìí nígbà náà, wọ́n sì jí pépé dáadáa. Wọ́n ní ṣùgbọ́n ní báyìí ó kù díẹ̀ tí Tinubu fi pé ẹni 70 ọdún, wọ́n ní díẹ̀ ló kù tí ó fi pé 90 years. Wọ́n wá tún ní wípé àwọn fẹ́ díje du ipò ààrẹ. Ẹ wo, irú wọn kọ́ ló díje du ipò ààrẹ nítorí báyìí o, àwọn ọ̀dọ́ la nílò, àwọn sì wá ń lọ. Òun wá sọ̀rọ̀ yìí síwájú Tinubu àti Àtíkù wípé kí wọ́n jọ jókòó papọ̀, kí wọ́n sùn, kí wọ́n jọ sorun mẹ́ta tọmọkùnrin sùn, kí wọ́n jọ foríkorí, kán fi kùn lukùn, kán fọwọ́ luwọ́, kán fi àyà lu àyà, kán dẹ̀ rí wípé àwọn mú ẹnìkan tó dáńtọ́ tí ó sì díje dupò ààrẹ lẹ́kùn gúúsù ìwọ̀ ìlà oòrùn, ìbáà jẹ́ ẹgbẹ́ òṣèlú APC ni, ìbáà jẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní kódà ìbáà jẹ́ ẹgbẹ́ òṣèlú APGA, kó ṣàtìrí wípé wọ́n jọ jókòó, wọ́n ṣe ìpàdé pọ̀, kí wọ́n dẹ̀ wá ẹnìkan tí yóò díje dupò yìí láì sì fi ti ẹ̀sìn àbí tẹ́lẹ̀ àmì ṣùgbọ́n kí wọ́n rí wípé ó jẹ́ ẹni tó sì jẹ́ bí ọ̀dọ́ tọpọlọ ẹ̀ sì pé bákan náà tó á sì tún pé nínú àgọ́ ara láti lè máa rìn káàkiri gẹ́gẹ́ bí ọ̀dọ́. Ẹ wò ó, ìròyìn yìí ó gùn, kódà ó tún dùn bẹ́ẹ̀ gan ni. Ẹ láǹfààní láti lọ ka ìyókù ìròyìn náà. Daily Post ló post ẹ̀ síta níbi tẹnìkan tó jẹ́ ọmọ òye nínú ikọ̀ tí Ohanaeze Ndigbo tó ti sọ fún Tinubu àti Àtíkù pé ẹ má díje du ipò kankan o, nítorí pé àgbà ń tara yín. Ẹ wo, àgbàlẹ̀ ń dà lọ yìí, kọ́lọ́run ó ṣàánú wa. Ẹ tẹ òun bẹ́ẹ̀, ẹ Ọlọ́run púpọ̀. Eléyìí náà wà bí yìí níbi tó ti di wípé aláṣẹ Muhammadu Buhari, ẹ òní kí nìdí tí aláṣẹ Buhari tí wọn ò ṣe lè tàpá sí wípé mo fẹ́ díje du ipò ààrẹ. Ẹni tó jẹ́ aṣíwájú àpapọ̀ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn Aṣíwájú Bọ́lá Tinubu, ló ti sọ lójú ọ̀rọ̀ nípa ìdí tí aláṣẹ Buhari ò ṣe lè tàpá sí wípé kóun má ṣe díje du ipò ààrẹ 2023. Nígbà tí ó sọ̀rọ̀, Tinubu náà ló fi ọ̀rọ̀ léde ní iléeṣẹ́ ní ilé ìgbé ààrẹ tó wà nílùú Àbújá lọ́jọ́ Ajé, tó sì sọ wípé òun ti sọ fún aláṣẹ Muhammadu Buhari nípa èròǹgbà òun láti díje du ipò ààrẹ lọ́dún 2023. Bákan náà ló sọ̀rọ̀ yìí orílẹ̀ ìgbéjọba lẹ́yìn ìpàdé alátìlẹ̀kùnmọ́ṣe pẹ̀lú aláṣẹ Buhari wípé aláṣẹ òun kò béèrè lọ́wọ́ òun, kò dẹ̀ ní pé kóun ó pa èròǹgbà òun tì. Bákan náà ni aláṣẹ yìí ó ní kò ní kóun dúró, kò dẹ̀ ní kóun má ṣe tẹ̀lé nǹkan tó wù òun. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ó ní nǹkan tóun kàn lè sọ ni wípé kò sí ẹni náà tó lè dá òun dúró láti má ṣe díje dupò ààrẹ lọ́dún 2023. Ó ní ìdí eléyìí gan ló fà á tí àwọn ṣe tọ̀ aláṣẹ Buhari lọ pé ẹ bàbá o, àwọn ní èròǹgbà tàwọn náà láti díje dupò ààrẹ lọ́dún 2023, ṣé àwọn lè tẹ̀síwájú? Wọ́n ní àmọ́ àwọn rí wípé aláṣẹ Buhari kò tiẹ̀ dá wọn lọ́wọ́ kọ́, bẹ́ẹ̀ náà ni kò béèrè wípé kí ló fà á, kò dẹ̀ tún ní pé káwọn ó má ṣe ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, wọ́n sì tún ti àwọn lẹ́yìn ní wípé àǹfààní wà fún àwọn láti díje dupò ààrẹ, nítorí wípé wọ́n mọ̀ wípé àwọn lè ṣe dáadáa tó. Bákan náà ni wọ́n mọ̀ wípé àwọn sì tún ní agbára àti ọgbọ́n láti lè rí wípé ó jẹ́ nǹkan tó wà wọ́n. Kódà abátẹ̀tún ní ó ti jẹ́ èròǹgbà kan tó ti wọ àwọn látẹ̀yìnwá láti rí wípé àwọn díje dupò ààrẹ. Wọ́n dẹ̀ ti ṣèlérí pé báwọn bá tiẹ̀ fi lè díje dupò ààrẹ yìí o, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń wò bíi pé kò tọ́, òun ni àwọn ò rí wípé ó tọ́. Bẹ́ẹ̀ náà sì rèé, gbogbo àwọn ibi tí àlàfo wà pátápátá, òun náà ni àwọn ò rí wípé àwọn dí gbogbo àlàfo bẹ̀ tí kò dẹ̀ tún ní fi sí pé ihò kan tí ó ṣílẹ̀ lélẹ́yìí táwa máa fi wò wípé bóyá bàbá ti dàgbà jù débi tí bàbá òfin lè díje du ipò ààrẹ ní àwọn àkókò tó ń bọ̀ yìí. Ẹ̀yin náà tiẹ̀ láǹfààní láti lọ ka ìyókù ròyìn yìí níbi tó ti di wípé Tinubu òun náà ti fi ọ̀rọ̀ léde wípé òun mọ̀ pé aláṣẹ Muhammadu Buhari wọn ò lè dá àwọn dúró. Bẹ́ẹ̀ náà sì ló jẹ́ wípé aláṣẹ Buhari ò béèrè lọ́wọ́ àwọn, wọn sì ní wípé kí àwọn pa èròǹgbà dídíje du ipò ààrẹ àwọn tì. Lórí ọ̀rọ̀ ti Tinubu yìí náà ni màá tún fi eléyìí tẹ̀síwájú lórí ẹ̀. Vanguard, ibẹ̀ náà ni mo ti rí níbi tó ti di wípé aláṣẹ ẹni tó jẹ́ Aṣíwájú Bọ́lá Tinubu ló ti ní kò sí ẹnìkan tó ń dá afọbajẹ láti má ṣe èdè ọba. Ẹgbẹ́ ta la fọbajẹ? Tinubu náà ni. Léyìí tí wọ́n tún fi ọ̀rọ̀ léde wípé àwọn ò tí ì ní àwọn kankan tó sì lè dúró gẹ́gẹ́ bí ìdíwọ́ tàbí ìdènà fún àwọn láti má ṣe sọ wípé àwọn tẹ̀lé èròǹgbà àwọn láti díje dupò ààrẹ gẹ́gẹ́ bí.
Ohun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ báyìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n fi ọ̀rọ̀ léde wípé táwọn bá ní pé kí àwọn wò ó, gbogbo àwọn nǹkan tí àwọn lè ṣe náà làwọn ti ṣe, táwọn ò dẹ̀ rò wípé ohun kankan tó wà tó lè dúró gẹ́gẹ́ bí ìdíwọ́ kankan tàbí ìdènà fún àwọn láti má ṣe tẹ̀lé èròǹgbà wọn nípa dídíje dupò ààrẹ. Bẹ́ẹ̀ náà ni Tinubu sọ pé gbogbo àwọn ọ̀rọ̀ tó ń lọ káàkiri wípé àwọn dàgbà, àwọn dàgbà, wọn ní kán má gbàgbé wípé àgbà yìí náà ni wọ́n lè ṣe, léyìí tó sì jẹ́ wípé ẹni tó bá dàgbà òun náà ló lè di wípé wọ́n tún lè mọ ibi tí àwọn ò fi ẹsẹ̀ tẹ̀ àti gbogbo ibi tí wọ́n ò rí wípé ojú àwọn èèyàn tó káàkiri, tí kò dẹ̀ fi ní sí wàhálà kankan tàbí wọ́lùkọlù ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ibi tó ti wá di wípé àti ń pita ajá tó fi ń kan lè mọ́mù ti Tinubu yìí, òun náà ni kò yé mi, kọ́lọ́wọ́n ọba kí wọ́n ṣàánú wa ni. Ìròyìn eléyìí, ẹ jẹ́ kí n mọ̀, ó ṣe kó jẹ́ wípé òun náà la máa gbọ́ láti fi bọ́ sí abala ẹlẹ́ẹ̀kejì, níbi tó ti di wípé ìwé ìròyìn Daily Post òun náà ló post ẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn ti àjọ ti ọ̀tẹlẹ̀múyẹ́ pẹ̀lú ti irọ́ àjọ iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀ṣun, òun náà ló ti tẹ àwọn kan tí wọ́n pera wọn ní àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ àti àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àjọ NSCDC lórí ẹ̀sùn ìjínigbé. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ ìlédè nílùú Òṣogbo, ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọláwálé Olókòdé, òun náà ló yíṣọ́ lójú ọ̀rọ̀ pé Ajíbọ́lá Ògúnníbí òun náà ó lọ gbìmọ̀ pọ̀ pẹ̀lú àwọn kan nínú àjọ ti ọ̀tẹlẹ̀múyẹ́, ìyẹn ti àjọ DSS àti àjọ ti NSCDC, láti lè rí wípé wọ́n lọ jí ẹnìkan gbé láti ẹ̀ka àwọn tó ń ṣẹ́wó tá a mọ̀ sí Bureau de Change, kí wọ́n sì tún béèrè owó òtanràn. Kọ́lọ́wọ́ ṣàánú wa. Olókòdé náà ló ṣe lójú ọ̀rọ̀ wípé lẹ́yìn ìgbà tí wọ́n san owó yìí, tó yẹ pé ẹni tó wà yìí náà ló sanwó, ó wá ní wípé ₦15,000 péré ni wọ́n fún Ògúnnùbí. Nígbà tó wá tẹ̀ wọ́n lẹ́yìn ìgbà tó wá di wípé ó lọ́ọ́ fi ẹjọ́ wọn sùn wípé ṣé rí o, òun náà àti àwọn wọ̀nyí ni àwọn jọ ṣiṣẹ́ yìí, tó jẹ́ wípé àwọn làwọn lọ jí ẹnìkan tó ń ṣiṣẹ́ ní ibi tí wọ́n ti ń ṣẹ́ owó, làwọn jọ jí gbé, táwọn sì gbé lọ sí ojú ọ̀nà kan níbi ojú ọ̀nà Iléṣà sí Òṣogbo, níbi tí wọ́n ti béèrè lọ́wọ́ wọn. Nígbà tí wọ́n wà sọ̀rọ̀ pẹ̀lú ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ àjọ DSS àti àjọ NSCDC, àwọn náà ní Tajudeen Ọlálékan àti àwọn ẹgbẹ́ rẹ̀ yìí, wọ́n ní wọ́n wulẹ̀ jọmọ ẹgbẹ́ òkùnkùn tẹ́lẹ̀ rí. Kódà wọ́n ní wọ́n bá ìbọn lọ́wọ́ wọn àti àwọn ohun ìjà ńláńláńláńlá. Nígbà tí àwọn ọlọ́pàá tí wọ́n sì béèrè lọ́wọ́ wọn lóòótọ́, wọ́n jẹ́wọ́ wípé lóòótọ́ òṣìṣẹ́ àjọ DSS làwọn. Bákan náà ni tó tún jẹ́ ìkejì àwọn náà, òṣìṣẹ́ àjọ àbáraẹnilàbòlú, ìyẹn ti NSCDC ni àwọn. Àmọ́ wọn á ní pé lóòótọ́ ni àwọn jọ gbìmọ̀ pọ̀ láti lọ jí arákùnrin tó ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ ibi tí wọ́n ti ń ṣe owó, láti lọ jí gbé. Ibi táwọn dẹ̀ ti jí gbé yìí náà ló wá di wípé yánpọnyánrin ti wà. Mo rò pé owó tó yẹ kí wọ́n fún arákùnrin ọ̀hún tí wọn ò fún òun náà ló fà á tí ó fi di wọ́lùǹkọlù, ìyẹn wàhálà òǹfàǹfà báyìí, tí ó fi wá di wípé gbogbo ẹ bọ́ sí iṣu àtàyànyàn. Ọwọ́ ti tẹ̀ wọ́n, ọwọ́ ti bà wọ́n. Ẹ fẹ́ mọ bí ọwọ́ ṣe tẹ̀ wọ́n àbí? Ṣé kèmí ó sọ fún yín? Èmi ò ní láǹfààní láti fi ìròyìn ọ̀hún léde. Ẹ lọ mú, ẹ lọ ka ìyókù ìròyìn náà, bó ti di wípé Daily Post òun náà ló post ìròyìn yẹn síta. Ẹ jẹ́ kí n ka ilé fún yín lóní kékeré náà ní ibẹ̀ náà ládẹ́gbà lọ sí abala ẹlẹ́ẹ̀kejì. Ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ tó ń dúró níbi ibi iléeṣẹ́ eléyìí tó ti ń ta lótò, yẹn bẹ́ẹ̀tì, Jeremiah Benson, òun náà ló mà ti gún ẹnìkan pa ọ́, léyìí tó di wípé òun náà ló di wípé ẹnìkan tí wọ́n fura sí wípé ó jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn, òun ló ti gún arákùnrin yìí pa ní agbègbè Tólú ní Olóde Àpápá ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ni wọ́n ní àwọn wọ̀nyí ni wọ́n ya bo ṣọ́ọ̀bù Benson, tí wọ́n sì fi okùn tí wọ́n fi so ní ọwọ́, wọ́n fi so lọ́wọ́ lọ sẹ́yìn, tí wọ́n dẹ̀ fi nǹkan tó mú báyìí níṣe ni wọ́n fi gún ní ọrùn àti ní orí. Ẹ wò kó arákùnrin yìí náà ni wọ́n bá ní orí ibùsùn níbi tó máa sùn sí nígbà tó bá ti wà ní night duty. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọn ní kódà àwọn èèyàn kan yà wọ́n lẹ́nu nígbà tí wọ́n rí ọmọ yìí nínú àgbàrá ẹ̀jẹ̀. Nígbà tí wọ́n dẹ̀ sọ̀rọ̀, wọ́n ní ọmọ yìí kọ́ ní pé ẹ̀ẹ́dẹ́ kọjá yìí ẹ̀, àmọ́ bó ti wá di wípé wọ́n ṣekú pa yìí ni wọn ò mọ tó fà á. Àmọ́ àwọn kan tí wọ́n fura sí wípé wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn náà ni wọ́n ya bo ilé ìtajà arákùnrin tó ti rọra ṣiṣẹ́ jẹ́jẹ́, tí ó sì di wípé àwọn ẹgbẹ́ òkùnkùn náà ni wọ́n wá ní alẹ́ tí wọ́n dẹ̀ pa wọ́n, ní wọ́n fi nǹkan kan ṣá ní ọrùn tí wọ́n dẹ̀ fi pa arákùnrin. Kí wá ló ṣẹlẹ̀ tí wọ́n fi ṣekú pa? Kí ni wàhálà tó wà láàrin wọn? Punch ló Punch ìròyìn síta, ẹ láǹfààní láti lọ kàyókù ìròyìn náà. Eléyìí náà la máa gbàdé abala ẹlẹ́ẹ̀kejì, àmọ́ kó tó di pàbọ̀ sábala ẹlẹ́ẹ̀kejì ọ̀hún, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn. Tá a bá lọ, tá a bá padà, a ó bọ̀ sábala ẹlẹ́ẹ̀kejì. Ojúmọ́ aláyọ̀ náà ni, ẹ kú kalẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Lẹ́ẹ̀kan pé tá a bá lọ, tá a bá padà, a ó mọ ẹ̀yọ̀kan tàbí méjì nínú àwọn ìròyìn tá a ti sọ. A ó kọ́ ọ̀rọ̀ àfọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ méjì náà ni mo mú, ṣùgbọ́n mi ò ní mẹ́nu bà ju bí ìṣẹ́jú àáyá kéékèèké lọ, bí 30 30 seconds. Àkọ́kọ́ òun náà ni ti bàbá wa, ẹgbẹ́ ìnáwó pé daddy wa Tinubu, torí àgbàlagbà ni wọ́n, tí wọ́n ní àwọn tó fẹ́ díje dupò ààrẹ nígbà tó ti di wípé wọ́n ti ń wo 90 years lọ sọ́ọ̀kan báyìí. Gba àwọn tí wọ́n jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá tá a rò pé àwọn ni wọ́n dúró kí wọ́n tiẹ̀ lọ gba àwọn èèyàn wa, pàápàá olóyè Sunday Igboho tó wà níbi tó wà yìí, tá a rò pé wọ́n tiẹ̀ dìde pé káwọ́ ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi wà ní arákùnrin. Àmọ́ síbẹ̀síbẹ̀, iléeṣẹ́ ààrẹ la ti ń wò wọ́n nílùú Àbújá tí bàbá ti lọ sọ fún aláṣẹ pé àwọn fẹ́ díje dupò ààrẹ lọ́dún 2023. Ẹ gbọ́, ṣé nǹkan tó kù wá kù rèé? Ṣé nǹkan tó kù orílẹ̀-èdè Nàìjíríà kù rèé? Ṣé nǹkan tó kù Tinubu rèé? Ẹni tó ti di wípé ó kù díẹ̀ kó pé 90 years, tó dẹ̀ tún wò pé àwọn tún ìfẹ́ díje du ipò ààrẹ lọ́dún 2023. Kọlọ́run ṣàánú wa. Orílẹ̀-èdè Nàìjíríà, ibi tá à ń tó lọ yìí, bí a ò bá tètè jí, tó jẹ́ pé a kàn ń sùn ní, bá a bá sùn a ò ní lè sùn, bá a bá dẹ̀ ti sùn báyìí, a jẹ́ pé ibi tá a mọ̀ sùn lọ, Ọlọ́run ó ṣàánú. Èmi kúkú mọ̀ pé àwa tá à ń gbọ́, àwa tá a fẹ́ dìbò náà, mo mọ̀ pé a ò kí ń ṣe ọlọ́pọlọ kúkú. Kọlọ́run ó ṣàánú wa, torí gbogbo àwọn tá à ń wò níwájú, tá à ń wò wọ́n bí àwọn tó jẹ́ wípé kí wọ́n máa gbọ́ orílẹ̀-èdè là, àwọn táwọn òbí aṣáájú gẹ́gẹ́ bó ṣe ń pọ̀ ní aṣáájú Bọ́lá Tinubu. Àmọ́ síbẹ̀síbẹ̀, ìbọn níbi gẹrẹjẹ báyìí là ń bá gbà ẹ̀mọ́ bí tá a fi wọ́n sí, a ò bá wọn. Bí tá a tiẹ̀ rò pé a ó ti bá wọn, ibẹ̀ kọ́ la ti máa wọ́n dẹ̀ níbi tá a bá rò pé a ti bá kinní kan, tá a bá bá kinní kan bẹ̀, wọ́n ní a mọ̀ ọdún ẹ̀ púpọ̀. Ẹ má jẹ́ mi ó sọ kó má dàbí pé ẹ̀mú yájú ságbà, ẹ̀mí ò yájú ságbà o. Àmọ́ bọ́rọ̀ ọ̀hún ṣe rí, òun náà ni mo ṣe wò, nítorí pé ẹni tá a rò pé àwọn tó ń jẹ́ aṣáájú wa ní ilẹ̀ Yorùbá, tá a rò pé èèyàn wa tó wà níbi tó wà yìí, àwọn ni wọ́n ó lo ọlá tiwọn láti fi yanjú ọ̀rọ̀ yìí. Àmọ́ kàkà tó fi jẹ́ bẹ́ẹ̀, ọ̀tọ̀ níbi tá a ti bá wọn. Bákan náà, ìrẹ́ ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ̀rọ̀ òun náà ni ìròyìn tí mo kà tán, àwọn tó jọ ìṣe àjọ DSS àti ti àjọ NSCDC tí wọ́n lọ gbìmọ̀ pọ̀ pẹ̀lú yàn láti lọ jí èèyàn kan gbé. Àwọn tá a wò gẹ́gẹ́ bí ààbò ìlú, àwọn tá a wò gẹ́gẹ́ bí ẹni tó ń dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú, àwọn gan ló wá di wípé wọ́n ṣe ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú, wọ́n ṣe wọ́n lọ́ṣẹ́. Kọ́lọ́hún ó ṣàánú. Mo mọ̀ wípé ọwọ́ á máa tẹ gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run tí ń bẹ lókè yìí yóò máa dáàbò bò fún wa, torí kò sẹ́ni tó tó gbójúlé mọ́ lẹ́yìn Ọlọ́run ọba nìkan. Ẹ wò ó, kò ní jù báyìí lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àsìkò yìí. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri, lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, ẹ máa tẹ̀lé wa bẹ̀ kẹ́ lè máa rí àwọn ètò àwọ̀. Bákan náà, lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín nípa pípẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Títí ọ̀sán táwọn máa pàdé lórí àwọn ìròyìn wa lẹ́yọ kọ̀ọ̀kan. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ire o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn.
Ojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.